Till you travel out of that contraction you call Nigeria, you would understand the importance of everything and why security is also important. As you can see, all these trailers are coming into this trailer park so that they can rest, relax before they continue their journey again. This is Koikimedia bringing the world closer to your doorsteps. Even if you want such like this in Nigeria, Fulani terrorists will not allow such to happen. With the amount of crime going on in Nigeria, you will struggle to have trailer park like this. This itself is a business opportunity, and this is why we are calling on the Yoruba people to allow us to dissolve Nigeria now so that we can have a better future and a better road network. Logistics is one of the biggest business enterprise in the world, moving goods from point A to point B. But unfortunately, because Nigerians have not experienced what it means when it comes to the good road network. My name is Olami Koiki, and this is part of the motorway in London, England precisely. As you can see, trailers are coming in, they are parking, resting before they embark on the journey. Gbogbo ọmọ YÒRÙBÁ ṣe rí tí a tún fi ń wọ̀nyí. Gbogbo ìgbà tá a máa ń sọ fún yín pé Koiki Media bringing the world closer to your doorstep. Ó dìgbà tí o bá jáde kúrò nínú Nàìjíríà ló máa rí pé irú mọ́tò park yìí náà ó jẹ́ kó wà nílẹ̀ YÒRÙBÁ, but àwọn Fúlàní, àwọn pàyànpàyàn, àwọn darandaran wọn ò lè jẹ́ kí ó wà torí pé tó bá tẹ̀ wá, wá máa yọ gbogbo àwọn dírẹ́bà lẹ́nu. Mo ní ká darapọ̀ mọ́ YÒRÙBÁ Nation, ká kúrò nínú Nàìjíríà. Nàìjíríà ti expire ní 2014. Amalgamation yẹn is a fraud. Koiki Media bringing the world closer to your doorstep. Continue to follow us on all our platforms.